ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
اللهم أنت ربي لا إله إلا أنت عليك توكلت. ما شاء الله كان ومن لم يشاء لم يكن، ولا حول ولا قوة إلا بالله. أعلم أن الله على كل شيء قدير، وأن الله قد أحاط بكل شيء علما. اللهم إني أعوذ بك من شر نفسي ومن شر كل دابة أنت آخذ بناصيتها، إن ربي على صراط مستقيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء، بيدك الخير إنك على كل شيء قدير.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
تولج الليل في النهار وتولج النهار في الليل، وتخرج الحي من الميت وتخرج الميت من الحي، وترزق ما تشاء بغير حساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run,
الحمد لله.
ọba tó ní ọpẹ́, Lérí gbogbo ètò rẹ̀ tí ń ṣe àti gbogbo bó ti tò ètò gbésí ayé wa, ó dá wa, ó kẹ́ wa, ó fún wa ní ń tá a béèrè lọ́dọ̀ ẹ̀ tá a wá ń rí lóore. Adúpẹ́ fọ́lọ́run ọba náà.
Alhamdulillah.
Ìkẹ́ Ọlọ́run lára wa kò ṣeé kà tán, ṣùgbọ́n gbogbo ohun tá a nídìí náà ni wípé ká sáà máa dúpẹ́ fún. Látara ọpẹ́ nì àmàrà lékún re. Atọ̀rọ̀ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ Ànábì, Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ àwọn sọ̀hábà, Ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ àwọn tábìrin títí ó fi dẹ́rìn àwọn ìpìlẹ̀ tiwa náà tí wọ́n ti wọlé lọ lérí tọlọ́run tànábì. Ọlọ́run bá wa yáàfin wọn. Ọlọ́run bá wa yáàfin wọn.
Àmín. Àmín.
Àwa náà ta wá ṣẹ́kù lónìí àti gbogbo ẹ̀yin èèyàn wa nílé, Ọlọ́run ṣẹ́ wa kù lórí dáadáa, ká máa lékún nínú àlàáfíà, ká máa lékún nínú ìpáyà Ọlọ́run, ká máa lékún nínú ìmánì, ká máa lékún nínú nǹkan mèremère dáadáa.
Àmín.
Tá a bá wá lékún lérí gbogbo ẹ̀ báyìí, owó lè máa á padà kó nínú ayé ńjọ́ kan. Ọlọ́run mọ́sá Ìṣọ́lá ìrọ̀rùn nínú ayé fún wa.
Àmín.
A kí gbogbo àwọn jàmáà wa nílé, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, gbogbo àwa tá a yan àyè yìí láàyò, Ọlọ́run ọba yóò máa ránṣẹ́ ìdùnnú rẹ̀ sí àkàtà tiwa náà.
Àmín.
Àkókò tí ń bẹ fún wa kò tó nǹkan kan. Bá a ti kí yín lérí bọ́lọ́run ọba ti pa wá láṣẹ rẹ̀, tó sì jẹ́ okun tí ó tó wa níhìn tí ó tún tó wa ní gbangba alkiyama, tá a padà máa kíra wa nínú àlìjánná wípé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuhu.
Tọ́ in tá a fẹ́ bára wa sọ lónìí, òun náà ni ìrántí Ọlọ́run ọba, ìmọ̀ rántí Ọlọ́run, ìmọ̀ wá rántí Ọlọ́run ọba yìí ó pín. Tá a bá ń pè èèyàn rántí Ọlọ́run, tọ́lọ́run fúnra ara rẹ̀ ń pè wá lọ síbi ibẹ̀, ó pín sọ́nà bíi méjì mẹ́ta. Ṣùgbọ́n ká tó wá mú àlàyé kankan wá nípa rẹ̀, a rí wípé in tí ń jẹ́ ìrántí, oore sápamọ́ sínú ẹ̀ pípọ̀, ìkẹ́sì mẹ́mẹ́ níhìn ayé àtàlkìyàmà. A máa dáni lọ́wọ́ kọ́ níbi ìtẹ̀síwájú níbi aburú, a sì máa wá tini lẹ́yìn níbi ìlékún nínú ìtẹ̀lé tọlọ́hun. Ibi tó rí wá pọ̀ nínú èdè, Ọlọ́run ti torí ẹ̀ ó gbé òjíṣẹ́ dìde fún wa nítorí ìrántí, nítorí gbogbo iṣẹ́ tánàbí wa Muhammad wa ṣe láyé,
Sallallahu alayhi wa sallam.
ìmọ̀ rán ni létí ni. Àwọn arára wa létí. Ọlọ́run tún wá ti torí ẹ̀sọ́ Alukurani tí ń jẹ́ ìwé ìmọ̀nà wa, ó sọ̀ kalẹ̀ fánábì kò di méjì. Nítorí kí ni? Nítorí ìrántí yìí nìkan ló fi já sí pé Alukurani nínú àwọn orúkọ tí ń jẹ́ azikir ìmẹ́nu ẹ̀, ìwé ìrántí, wípé ẹ má sùn pé ẹ má gbàgbé. Mo fẹ́ bọ́já sí pé ibi ìgbàgbé náà, àdámà gbàgbé lọ́lọ́run dá mọ́ àdámà, àmọ́ tòun ti bẹ́ẹ̀ Ọlọ́run ọ̀fẹ́ á máa gbàgbé. Ojúṣe ànábì láwùjọ gbogbo ọmọ èèyàn láyé náà ni kó máa rán kó wá wa létí bá a ti ṣe, bá a ti máa ṣe, bá a ti rìn, bá a ti ní rìn, bá a ti gbọ́, bá a ti ní gbọ́, bá a ti wí, bá a ti ní wí, gbogbo ohun tó yẹ àti tí ò yẹ. Ànábì wa Muhammad, Ọlọ́run ọba ní ojúṣe rẹ̀ nìní.
Sallallahu alayhi wa sallam.
Àwọn tí ń jẹ́ zikiru yìí, ìmọ̀ rántí Ọlọ́run yìí, fúnra ara Ọlọ́run ọba àlékè ọlá ló pè wá lọ́bẹ̀ wípé fadhkuruni azkurkum, ẹ máa rántí èmi Ọlọ́run ọba, èmi náà ó máa rántí yín. Tá a bá wá ní à ń rántí Ọlọ́run, ìgbà wo ni? Báwo ni rántí náà? Àwọn àfáà jẹ́ kó yé wa wípé láti ìpìlẹ̀ lọ́dọ̀ àwọn ìran Lárúbáwá nílùú Mákà kó tó dìbí wípé Ìsìláàmù wá kẹnu tó fi wá ń dọ̀dọ̀ tiwa náà, ìwọ̀n àdojú ọ̀rọ̀ nìkan gbogbo àwa náà tá jẹ́ mùsùlùmí wípé ìjọ tí akànyà àná Afá Abdul Gafar, ìjọ tá a kọ yá àná, táwọn bàbá wa máa wí, gbogbo àwọn àgbàlagbà Yorùbá wọn máa pé bọ́mọdé bá kọ yá àná, àwọn àgbàlagbà ó fìtàn balẹ̀.
Akramakumullah.
Ó dáa púpọ̀ jù kéèyàn máa rántí ẹni tí ń bá ń fẹ́ ṣi ẹsẹ̀ gbé ń pé à má gbàgbé bó ti jẹ́ o. Ìtí ń jẹ́ ìrántí náà nìní. Ogún ni gbogbo wa náà jẹ́ lára Ọlọ́run ni. Ọlọ́run ló kọ́kọ́ pinlẹ̀ rẹ̀. Kí la fẹ́ lò ní wípé ìrántí àwọn Lárúbáwá jẹun ńgbà tọ́lọ́run ọba sọ Alukur'ani kalẹ̀, àwọn aráàlú Mọ́kà tí wọ́n àfẹ́ mọ yìí, wọ́n àfẹ́ mọ ntọ́kàn, Ọlọ́run rán àwọn náà létí. Ọlọ́run ní arsalna fikum rasula. Àwa náà tá jẹ́ mùsùlùmí tá mẹ́lẹ́ tá ń gbọ́hùn ara wa, táwa náà ń ṣe bó ti wù wá, tá àpòfin Ọlọ́run ọba mọ́, àtẹ̀lé tọlọ́run bó ti tọ́ àti bó ti yẹ, à ń ṣe bó ti wù wá, à ń rí ilé ayé yìí ní rí ayé kánrin kése, bẹ́ẹ̀ á sì kó mẹ́ bá a ti mọ̀ ń sọ fúnra wa ní gbogbo ìgbà. Ọlọ́run ní àfòjíṣẹ́ ránṣẹ́ sí yín, yatlu alaykum ayatina, àfi ránṣẹ́ sí yín lásán kó kàn á wà láàrin yín lásán. Aṣọ Alukur'ani tí ń jẹ́ ìwé ìmọ̀nà, aṣọ tí ń jẹ́ ìwé ìrántí, aṣọ fún yín. Àwa ní kí ọmọ kàákọ́ máa ṣàlàyé ẹ̀ fún yín. Wa yuzakkikum wa yu'allimukumul kitaba. Lẹ́yìn wípé ń kà á ń ṣàlàyé ẹ̀ fún yín, yóò tún máa fi mọ̀ yín. Tí bá ń ṣàlàyé ẹ̀ fún yín, tí ń fa Al-Kùránì ní fi mọ̀ yín, yóò mọ̀ ṣàfọ̀mọ́ yín àwọn tí ìrántí ń bẹ fún náà nìní. Yóò máa dá ọkàn yín padà kó níbi ẹ fẹ́ ṣì í ṣe, yóò máa dá ìrìn ẹsẹ̀ yín padà kó níbi ẹ fẹ́ ṣì í rìn, yóò máa fi yín lénà, kò ní jẹ́ kẹ́ ẹ wọ̀gbẹ́, yóò mú ìpín àìmọ̀ kó lójú yín, yóò wá dá ojú yín kọ ọ̀nà mọ̀ tọlọ́hun lópin ìgbà téèyàn bá ti ń fi jojúmọ́ gbọ́ tìtọ́lọ́hun, téèyàn bá ti ń fi jojúmọ́ rántí Ọlọ́run ọba. Bákan náà, wal hikma, yóò sì tún mọ́ ànábì níta gbédìde láàrin yín, yóò tún máa kọ́ yín ní hikma asúnà, yóò máa kọ́ yín ní ìlànà tọlọ́hun, ìlànà tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.
Wa yu'allimukum ma lam takun ta'lam, wa yu'allimukum ma lam takun ta'lam, tẹ́ ẹ̀ mọ̀ tẹ́lẹ̀ rí, in tí ò yé yín tẹ́lẹ̀ rí, yóò máa fi yé yín. In tí ò yé yín tẹ́lẹ̀ rí nínú ẹ̀sìn, in tẹ́ ẹ̀ mọ̀ láìdá tẹ́lẹ̀ rí nínú ẹ̀sìn, in tẹ́ ẹ̀ mọ̀ níwà rẹ̀ tẹ́lẹ̀ rí, yóò máa fi ń tọ́ dáa fi hàn yín nínú Islam, ní tí Islam tọrọ lọ́wọ́ wa, ní tí Islam kọ̀ fún wa yóò kọ̀ fún yín, ní tí Islam gbà wá láyé rẹ̀ yóò ṣàtọ̀nà yín lọ́bẹ̀. Nítorí pé kí Islam ó tó dé, wọ́ndọ̀rùkú ní gbogbo ẹ̀, kó wá ń ṣe bó ti wù ú ni. Bẹ́ẹ̀ nìkan bá fẹ́ pààyàn yóò pa wọn, àmọ́ obìnrin sí nǹkan kan, obìnrin ọ̀lẹ́tọ̀ọ́. Kódà àwọn míì nígbà àwọn kan wọn máa pa ọmọbìnrin ní tí wọ́n bá ti bí.
سبحان الله العظيم.
So gbogbo àwọn nǹkan wọn ni ọlọ́bá ni Islam ló wá dé, tọ́lọ́wọ́n ọba wá gbé ànábì dìde, ọwọ́ á gbé Kùránì tí ọwọ́ á fi ń ṣamọ̀nà wa nísìn. Àtànábì àti Kùránì ni kò sí iṣẹ́ kan tó wá ṣe lára wa bí ìbáyìí ṣe wípé azikir, ká máa rántí Ọlọ́run lọ́lọ́run ọba gangan fi wá ń pariwo fún wa nú Àlùkùránì wípé fadhkuruni,
فاذكروني أذكركم.
ẹ máa rántí mi, ẹ máa rántí yín. Tẹ́ ẹ bá ti gbàgbé, ìmọ̀ ń tọ́kàn lọ́rọ̀ yín. Bá a bá fẹ́ rántí Ọlọ́run náà, àfáà Abdul Ghafari,
فاذكروني أذكركم.
àwọn àfáà wa ṣàlàyé lọ nípa àyà yìí, gbólóhùn ní bó ti mọ̀ ní àlàyé kún jàǹrẹ̀rẹ̀ nípa rẹ̀, ẹnu yìí tọ́lọ́run bá ní àríbi mú wá fúnra wa.
نعم.
A máa rántí Ọlọ́run ọba yìí, a máa rántí Ọlọ́run yìí, ó ní ìpín. A máa rántí Ọlọ́run, kí n sáré mú wá lálàyé fúnra wa. A máa rántí Ọlọ́run nígbà tádánwò bá kan ní àfáà Abdul Ghafar.
سبحان الله العظيم.
Nígbà tí ìdààmú bá dé, tí fìtínà bá dé, èèyàn a máa rántí Ọlọ́run fẹ́ni Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí.
Èyàn a sì máa rántí Ọlọ́run nígbà tí inú rẹ̀ bá ń dùn, yóò máa wo rẹ̀. Ìrántí Ọlọ́run lásìkò tínú ẹni ń dùn àti ìrántí Ọlọ́run lásìkò tínú ẹni ń bàjẹ́ ó yàtọ̀ síra wọn. Ìrántí Ọlọ́run kan náà ni, ṣùgbọ́n tó fẹ́ máa tẹnu wọn jáde àti ìṣesí wọn ó yàtọ̀tọ̀ síra wọn.
نعم.
Bákan náà, ìrántí Ọlọ́run pẹ̀lú ahọ́n, kákànjókòó máa dárúkọ Ọlọ́run ọba gẹ́gẹ́ bá Nábì wa Muhammad ti pa á láṣẹ,
Sallallahu alayhi wa sallam.
bó ti pè wá lọ síbi ibẹ̀. Ẹrúkùnrin kan ọlọ́bá Nábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
sallallahu alayhi wa sallam nígbà ayé Ànábì, ó ní ìrẹ́ aṣáájú ẹ̀dá, ayyu a'mal afdal, ayyul a'mal afdal,
Ayyul a'mali afdal.
èwo ní fi ń lọ́lá jù tó sì dáa jù púpọ̀ níṣẹ́ tí mo lè dúnrí mọ́ ńgbà mọ́ ń bẹ láyé yìí tí ń mú ní ìbádà tí ń mọ̀ ṣe.
Qala an tufariqa ad-dunya wa lisanuka ratbun min dhikrillah.
Ànábì wa sọ fún wípé an tufariqa dunya, kò sí ń tọ́ dáa tó kó o máa bó ti wà láyé yìí, kó o máa lo ayé bẹ́ẹ̀ títí Kẹ́mi rẹ̀ ó fi bọ́, tó fi kó nu ayé, tó fi dẹ̀yìn kó ayé, tó dẹni àgbégbìn. Káhán rẹ̀ mọ́ yẹ kó mọ́ gbò lẹ́ni tí ń dárúkọ Ọlọ́run ọba ní gbogbo ìgbà. A jẹ́ wípé ìdárúkọ Ọlọ́run lérí ahọ́n bíi ká jí láàárọ̀, gẹ́gẹ́ bí àwọn tán Nábì wa Muhammad kọ́ wa, AlhamduliLlahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi an-nushur.
Sallallahu alayhi wa sallam. Wa ilayhi an-nushur.
Àwọn subhanallah walhamdulillah, àwọn oníranran ìrántí, àwọn oníranran gbólóhùn téèyàn máa ń wí, àwọn oníranran orúkọ Ọlọ́run tá a máa ń wí jáde lérí ahọ́n, ìrántí Ọlọ́run kanu ni.
Alhamdulillah. Asbahna.
A sì tún máa rántí Ọlọ́run nínú ọkàn tí ò ní wí nǹkan kan jáde kó lẹ́nu, àmọ́ nígbà ibi ó bá jókòó sí nínú ọkàn rẹ̀, in tí ń wí jáde yóò máa rántí. Èyí ń ṣẹlẹ̀ lára Fíráúnà, èyí ń ṣẹlẹ̀ lára Fíráúnà tó yẹ pé ńgbà tóun náà rí pé ibi tóun gbé dé yìí, á ọ̀nà pin, kò sí ohun tó kù ń kù mọ́jú Ọlọ́run lọ́lọ́run tí ó gbà fún láàárọ̀ ọjọ́.
Na'am. La hawla wala quwwata illa billah.
Ẹ̀rí lọ́lọ́run tí ó gbà fún láàárọ̀ ọjọ́ ńgbà tí ó wá jáde láti inú ọkàn rẹ̀ lọ́hùn. Ìsì máa ń ṣẹlẹ̀ láàrin àwa náà síra wa, ọkàn bẹ́ẹ̀ lòmíì níjòkó ni gbogbo ohun tẹ́ ẹjọ́ ń sọ yóò máa wò yín lójú báyìí, bẹ́ẹ̀ mi rẹ̀ ò sí mẹ́, ọkàn rẹ̀ ò sí mẹ́, ìtì ń wí, ìtì ń ro ẹjọ́ kan nínú ọkàn nínú àgbẹ̀dù rẹ̀ lọ́hùn tí ọjọ́ mọ́ gbogbo ohun tẹ́yìn ń wí lọ́dọ̀ rẹ̀ ń bí.
Allahu akbar.
Ìmọ̀ ń ṣẹlẹ̀ fún yẹn ńgbà téèyàn bá mẹ́nu dùnú, a sì máa ṣẹlẹ̀ sí yẹn ńgbà téèyàn bá mẹ́nu ìbànújẹ́. So a máa wáyé bẹ́ẹ̀. Ẹni tọ́lọ́run bá fi ná ọmọ jó, kọ́lọ́run má fi ná ọmọ jó gbogbo wa. Ẹni tọ́lọ́run bá fi láàbí kan fi kàn, ẹ máa wá ṣìpẹ̀ fún, ẹ dákun ẹ gbà fọ́lọ́run.
Àmín.
Gbólóhùn tá a máa ń wí ní tírú ẹ bá ti ṣẹlẹ̀, àsìkò tí gbogbo yín bá ń pariwo ni tẹ́ ń sọ̀rọ̀ fún ni, ẹ̀mí rẹ̀ lè mọ́ sí ibi tẹ́ ń wí, débi pé ẹ fẹ́ lè ya jalè kan náà ẹ kí lẹ wí, kí iye rẹ̀ ó tó padà wá.
Allahu akbar.
Bẹ́ẹ̀ kì í ṣe wípé kò sí lábara mọ́, yín ń bẹ lábara mọ́nú ẹ̀mí ẹ̀ lọ́hùn. Ó ti ń bọ́ ba rẹ̀ rojọ́ pé èmi Ọlọ́hun, irú èmi náà ní irú eléyìí tó kàn.
Allahu akbar.
So a máa wáyé bẹ́ẹ̀. Bákan náà méjèèjì a sì máa papọ̀, téèyàn máa wí gbólóhùn láhán tí yóò sì tún wà nínú ọkàn rẹ̀ bí tí ń wí jáde nígbà tí ọba rẹ̀ ni dààmú ẹ̀, yóò máa rántí Ọlọ́run, yóò máa wí gbólóhùn jáde lẹ́nu, fi ń dúpẹ́ fọlọ́run ni, àbí fi fẹ̀mí ìmoore hàn sọ́lọ́run ni. Bẹ́ẹ̀ náà ni ó sì tún wà bí tí ń wá nínú ẹ̀mí ẹ̀ ní ó máa wẹ́rí ahọ́n ẹ̀, a máa papọ̀ bẹ́ẹ̀. Bí mẹ́tẹ̀ẹ̀ta ṣe wá wà lálàyé tá a rárá ṣe fúnra wa yìí, Ọlọ́run wá pè wá lọ síbi ibẹ̀. Kí ni ìdí tọ́lọ́run bá fi pè wá lọ bẹ̀? Ọlọ́run kórìíra pípọ̀ jù kẹ́dà ó mọ̀ mòore, kọ́mọ èèyàn mọ̀ mòore, Ọlọ́run kórìíra ẹ̀. Ọlọ́run fẹ́ ká mọ̀ọ́re, ká máa rántí wípé oore ń bẹ lọ́dọ̀ tòun, èyí tá a sì ti rí òun Ọlọ́run lòun ṣe é fún wa, a sì lè máa dédé ráàfi kún ẹ̀ àfi tá a bá rántí Ọlọ́run ọba náà. Kódà bí èèyàn bá mẹ tó ní agbára, bí èèyàn bá mẹ tó lágbára, ó nípò, ó mẹ́nu ìjọba, kọ́ máa rántí pé ìgbà kan lòun mẹlẹ́ni tí ń ràrìn káàkiri ládùúgbò tẹ́lẹ̀ rí kọ́lọ́run tó fi òun sípò.
Ńgbà kan lòun ò jẹ́ nǹkan kan, kọ́lọ́hun ó tó yàn òun láṣáájú. Bàbá fẹ́ rántí Ọlọ́run náà gẹ́gẹ́ bí gbogbo ìrántí Ọlọ́run tá ṣàlàyé fúnra wa yìí. Ibn Abbas
radiyallahu ta'ala anhu,
ó ní ááyà yìí tọ́lọ́run bá sọ pé fadhkuruni
adhkurukum washkuru li wala takfurun.
Fadhkuruni, ẹ máa rántí mi ní lórí ìmá tẹ̀lé tọlọ́run ọba. Ká máa rántí Ọlọ́run nígbà tá a bá ń ṣe ìbádà, ká máa rántí Ọlọ́run láti máa ṣe ìbádà. À ń ṣe lọ́wọ́ ni, àbá fẹ́ ṣe é ni, ká máa rántí Ọlọ́run. Ká máa rántí Ọlọ́run nígbà tí inú wa bá ń dùn. Béèyàn bá rántí Ọlọ́run nígbà tí inú rẹ̀ bá ń dùn, bọ́ ọ bá rántí Ọlọ́run lásìkò tọ́lọ́run bá kẹ́, kò ní jẹ́ kó o fi kẹ́ Ọlọ́run ọba ṣe ń tọ́lọ́run ọ̀fẹ́. Bọ́ ọ bá rántí Ọlọ́run lásìkò gbàtọ́ lálàáfíà, kò ní jẹ́ kó o fà láàfíà níṣe ń tọ́lọ́run ọ̀fẹ́. Bọ́ ọ bá rántí Ọlọ́run lásìkò gbà tó ń rí jẹ, kò ní jẹ́ kó fi rírí jẹ tó ń rí jẹ ẹnì fi ṣe ń tọ́lọ́run ọ̀fẹ́. Ọmọ rántí pé hey, oúnjẹ làwa jẹ lọ́ṣẹ́kù yìí, àwọn kan bẹ tí ò jẹ nǹkan kan níbi tí ilẹ̀ gbé mọ títí dákòókò yìí, wọn àti ìrí nǹkan kan, wọn sì tí ì mọ tí wọ́n fẹ́ jẹ. Yóò jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ ọmọ pé bí mo ti rí jẹ yóò yẹ kí n dúpẹ́ fọ́lọ́run, alhamdulillah.
Fadhkuruni adhkurukum.
Ibn Abbas ní bẹ́ẹ̀ yẹn bá rántí Ọlọ́run tí ń tẹ̀lé tọlọ́run, Ọlọ́run ó máa rántí tiẹ̀ náà nígbà tí ń bá ń ṣe lọ́hùn. Àfáà Abdul Ghafari, ìrántí Ọlọ́run ń tẹ̀lé Ọlọ́run, ìrántí Ọlọ́run gbà tí ń ṣe tọlọ́run, bá sì ṣe kò ṣe é má dánú ẹ̀ṣẹ̀ bá dé, Ọlọ́run ọmọ yá àfi òun náà pé a ńgbà tí ń da ìrántí mi, ńgbà tí ń ṣe é dáadáa, èmi náà ní í ṣe é fún, kò ṣe é fún rẹ̀, kò sì fi tọrọ nǹkan, kò sì fi gbomi lójú èèyàn, kò sì fi fara ní ẹnìkan.
Na'am. Fadhkuruni adhkurukum washkuru li wala takfurun. Wazkuruni adhkurukum washkuru li wala takfurun.
Bá a bá mẹ́nu dẹ̀kùn, ká máa fi dẹ̀kùn ní fi ṣe tọlọ́hun, ká máa rántí tọlọ́hun ọba nú ẹ̀. Bá a bá mẹ́nu dẹ̀ra, ká fi dẹ̀ra ní ṣe tọlọ́hun, ká máa yọ tọlọ́hun ọba nú ẹ̀, nítorí wípé kì í dùn títí kó márùn hàn.
Allahu akbar.
Kò sẹ́ni náà.
Masha Allah.
Àti bí àti rẹ̀ láfi mọ́ ń lólé ayé. Bẹ́ẹ̀nìkan bá mẹ́nu bànújẹ́, má bànújẹ́ jù. Inna ba'dal usri yusra, ìdẹ̀kùn mọ̀ wá. Bẹ́ẹ̀ náà béèyàn bá mẹ́nu dùnú má yọ̀ jù, atẹ́gùn ọ̀fẹ́ kan díẹ̀ yóò fẹ́ náà ni, kò sí bó ti ṣe. Ìgbà tí bá mẹ́nu dùnú ni máa rántí Ọlọ́run wípé ó dédé bá rẹ níbi tó bá rẹ, agbára rẹ kọ́ ló fi débẹ̀, mo fẹ́ Ọlọ́run ló fi rí rẹ níbẹ̀. Wàá máa palẹ̀ mọ́. Bọ́ ọba tí ń wá ń ṣe bẹ́ẹ̀, azkurukum, Ọlọ́run nígbà tí dàkejì náà bá dé, èmi náà ní fi yín lẹ̀.
Fadhkuruni adhkurukum washkuru li wala takfurun.
Anábì Ọlọ́run Ayub
alayhi salatu wassalam.
Gbogbo wa náà la mọ̀ náà anábì Ọlọ́run tó ṣe àárẹ̀ láṣejù, anábì Ayuba ni alayhi salawatullahi wa salamuhu.
Àmín.
Nígbà tí àdánwò dé lóníranran, àwọn ìyàwó palẹ̀mọ́ ní n tó ṣe ànábì Ayúbà tí ò ṣe ẹnìkan rí. Ọlọ́run má jẹ́ á mọ̀.
Àmín.
Ọlọ́run má jẹ́ á mọ̀.
Àmín ya
Ẹgbọ́n tó Ọlọ́run ọba ń sọ fún, Ọlọ́run ọba ń sọ fún ànábì Ayúbà wípé falawla annahu kana minal musabbihin lalabitha fi batnihi ila yawmi yub'athun.
Falawla annahu kana minal musabbihin lalabitha fi batnihi ila yawmi yub'athun.
Naam.
Falawla annahu kana minal musabbihin lalabitha fi batnihi ila yawmi yub'athun. Lalabitha fi batnihi ila yawmi yub'athun.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV.
Níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Náà Anabi Yunus
alayhi salatu wassalam,
nígbàtí ààrẹ dé, kò sí ń tó padà kó yọ gẹ́gẹ́ bọ́lọ́run bá ṣe ṣàlàyé fún wa. Ẹ dákun, Anabi Yunus ni
alayhi salatu wassalam.
Ọlọ́run ni tí ìbá ìṣọlá wípé ó rántí àwọn Ọlọ́run ọba ni tó sì pè wá ni, ìbá pẹ́ ìbá máa bẹ́nu ẹja tó gbé mi nì títí dijọ́ àlùkìyámà.
وذا النون إذ ذهب مغاضبا فظن أن لن نقدر عليه فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
Kuntu mina zalimin. Báwa náà bá ń bẹ lónìí, tá a bá ń rántí Ọlọ́run ọba, ìrántí ènìyàn mọ́ kó wa yọ níbi gbogbo láabi. A ti ṣàlàyé fúnra wa tẹ́lẹ̀ rí wípé ìrántí a máa wáyé gẹ́gẹ́ bá Nábì wa Muhammad tó mú wá ní ìmọ̀ràn fẹ́ni tó lọ bá tó bí léèrè wípé máa rántí, máa pòókọ Ọlọ́run ní gbogbo ìgbà, máa rántí Ọlọ́run kọ́ máa ìrántí terí ahánì ọ̀tọ̀ a máa mú ní kọ́ Ọlọ́run ọba ń fà.
نعم. صلى الله عليه وسلم.
Kọ́dà hadith Ànábì wa Muhammad kan bẹ tó yẹ pé Ànábì ní bẹ́yàn bá ṣí ẹsẹ̀ gbé, kó rántí Ọlọ́run lẹ́ẹ̀kan náà, kó ṣe la ilaha illallah tamhuha lẹ́ẹ̀kan náà, àṣìṣe tó ṣe ni tí í ṣe àwọn kàbáìrí, tí í ṣe ṣíríkù, àṣìṣe tó ṣe ni láìmà tó wá pé la ilaha illallah, Ọlọ́run ó sì yọ pa àṣìṣe ní rẹ fún.
صلى الله عليه وسلم. نعم. إلا الله
Bí wọ́n bá bí tẹ́lẹ̀ rí lérí ẹ̀, wọ́n ní bí mọ́.
ولسانك رطب من ذكر
Kí ló wí? Lérí ahọ́n ló ti wí gbólóhùn ni.
نعم.
Ẹ̀rí àwọn zikiru eré ahọ́n òun nìní ìmọ̀ rántí Ọlọ́run, máa wí gbólóhùn, ìmọ̀ wí àwọn ọ̀rọ̀ rẹ̀ jáde lẹ́nu gẹ́gẹ́ bá àwọn gbólóhùn tá a máa wí bọ́ bá dọwọ́ bójúmọ́ bá mọ́, àwọn gbólóhùn tá a máa wí bọ́ bá dọwọ́ ọ̀sán, àwọn gbólóhùn tá a máa wí bá a bá rí nǹkan dùnnú, àwọn gbólóhùn tá a máa wí tá a bá rí nǹkan ìbànújẹ́, tí ì ṣe ká mọ sọ̀sọ́kúsọ. Yálà nínú àwọn tí kò ṣe má rí, òjò ló rọ̀ lárọ̀ jù ni, Ànábì kọ́ wa ní ntáwì.
صلى الله عليه وسلم.
Òrùn ló ràn lárọ̀ jù ni, Ànábì kọ́ wa ní ntáwì. Atẹ́gùn ní fẹ́ láfẹ́ jù ni, Ànábì kọ́ wa ní ntáwì. Yàtọ̀ sí ká mọ́ sọ pé irú òrùn burúkú wo leléyìí. Gbogbo àwọn nǹkan wọn ni ọwọ́nú ìmọ̀ rántí Ọlọ́run, ìmọ̀ gbà wípé gbogbo àwọn nǹkan wọn yóò máa gbéra wọn pọ̀n bó ti ń wáyé yìí bí ìbá iṣẹ́ Ọlọ́run ọba ọba àlékè ọlá tó dá wọn nítò ètò bẹ́ẹ̀ kalẹ̀.
لا حول ولا قوة إلا نعم. قال رسول الله صلى الله عليه وسلم:
Ànábì wa Muhammad kíkẹ́ àtọ́là kó máa lọ́ba sọ fún wa wípé
مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه.
àpèjúwe ẹni tí ń fi gbogbo ògbà rántí Ọlọ́run, níjọ́ tí ń dùn ó rántí Ọlọ́run, níjọ́ tí ń rí dàkejì náà ọgbà pé bọ́lọ́run ti wí ni. Àtẹni tó yẹ pé ó sáà ń lo ilé ayé bí ẹranko náà ni, ìrántí Ọlọ́run kankan ò sínú ẹ̀mí ẹ̀.
لا يذكر ربه.
Kò sínú ẹni tí ń fọkàn rántí Ọlọ́run, kò sínú ẹni tí ń wí tí ń rántí Ọlọ́run lérí ahọ́n, kò sínú ẹni tí ń pe gbólóhùn rẹ̀ jáde bá nábì ti làálẹ̀ fún wa lóníranran. Ànábì lápèjúwe àwọn méjì, ìkéníkejì wọn ó dàbí òkú àtàlàyé ni.
مثل الحي والميت.
Níta nábì fẹ́ ṣe lálàyé fún wa mẹ́ ni wípé ẹni tí ń bẹ láyé tí ó máa rántí Ọlọ́run, ó ti rí rẹ̀ bọnú aburú, ó rí rẹ̀ bọnú àdánwò, nítorí pé kò ní mọ̀nà, iye rẹ̀ ò sì ní sọ, kò sì ní máa rú ìrìn tí ó rìn, irú ìgbésẹ̀ tí ó gbé tí ó fi mérí bọ́nú àjàgà tó bá wà.
صلى الله عليه وسلم.
Ẹni tí bá rántí Ọlọ́run, òun ní ó mọ̀ wípé ha, ó yẹ kí n yan náfìlà kí n dúpẹ́ fọlọ́run.
لا إله إلا الله.
Béèyàn bá rántí Ọlọ́run yóò mọ̀ wípé ha, ọba tí ń dára yìí ń fi ọdún ń ṣe ọdún kan Lópin nípìn ń ṣe òpin ọdún kan nípìnlẹ̀ ọdún míì, ń ṣèpìnlẹ̀ ìparí oṣù kan nípìnlẹ̀ oṣù míì. Bó ti parí Rọ́jàbù mọ́ wa lérí tó sì tún ní ká máa bẹ̀rẹ̀ Ṣàbánì yìí, yóò padà parí Ṣàbánì yìí tí a fi bẹ̀rẹ̀ Ramadana.
Na'am. Sha'ban.
Kọ́lọ̀ mọ́ṣà ìṣọ́lá bẹ́ẹ̀ fún wa.
Ramadan.
Kí ló yẹ ká ṣe fọ́lọ́run ọba tí ń Ṣọlá bẹ́ẹ̀ náà ní ká dúpẹ́ fọ́lọ́run.
Àmín.
Kò sẹ́ni tí ó ronú bẹ́ẹ̀ àfẹ́ntọ́lọ́run ọba bá ṣe lẹ́ni tí ń rántí Ọlọ́run.
Alhamdulillah.
Ẹni tí ó rántí Ọlọ́run yóò kàn máa ń pè á ilẹ̀ mọ́ ilẹ̀ mọ́ náà ni, ọ̀sẹ̀ yìí parí ó parí náà ni, oṣù yìí parí ó parí náà ni, àwọn lá oṣù míì ti tún bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ ó bẹ̀rẹ̀ náà ni, yóò tún máa bá tiẹ̀ lọ ni bí ẹranko.
La hawla wala quwwata illa billah.
Kódà àwọn ẹranko gangan ní nǹkan wí fọ́lọ́run ọba ńgbà tí Ọlọ́run bá ń ṣoore fáwọn náà. So Ọlọ́run pè wá lọ́bẹ̀ nítorí wípé kò fẹ́ ká ya aláìmoore. Ló fà á lọ́lọ́run fi sọ fún wa wípé tí ẹ bá ń rántí èmi Ọlọ́run, ìmọ̀ rántí yín lẹ́yìn náà, ẹ máa dúpẹ́ lérí ń tẹ́ ẹ bá rántí ń pé mo ṣe fún yín.
Allahu akbar.
Kódà kó jẹ́ láìda làwa ń rí sí lọ́dọ̀ wa. Ìgbà tá a bá ní ká máa dúpẹ́, ká máa dúpẹ́, Ọlọ́run ní fadhkuru ní ẹ rántí mi, azkurukum, èmi náà ò ní gbàgbé yín, ẹ máa wá dúpẹ́, ẹ má ya aláìmoore.
Adhkurukum washkuru li wala takfurun.
Bẹ́ẹ̀ bá ti ń dúpẹ́ tẹ́ẹ̀sì ya aláìmoore, èyí tẹ́ẹ̀ tí ì rí nú oore ìmọ̀. Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
ó ní ala unabbi'ukum bi khairi a'malikum,
Bi khayri a'malikum.
ẹ jẹ́ kí n ta yín jí àwọn iṣẹ́ olóore tó ìpé tẹ́ ẹ bá jókòó tì, wa azkaha inda malikikum, òun náà níṣẹ́ tó yẹ pé ó dáa pípọ̀ jù, yóò sì wẹ̀yìn mọ́ lọ́dọ̀ ọba tó dá yín, ọba àlekè ọlá.
Malikikum. Wa arfaiha fi darajatikum.
Wa arfa'iha fi darajatikum. Bákan náà gbogbo iṣẹ́ yòówù kẹ́ ẹ máa rí, kẹ́ ẹ máa gbéṣe, tẹ́ ẹ bá ti lè ní tí mo fẹ́ gbà yín nímọ̀ràn ẹ̀, òun yọ zàká ni, òun ràn yàn Mákà ni, òun ràn àwọn ọmọ òrukàn lọ́wọ́ ni, òun tọ́jú àwọn opó ni, gbogbo iṣẹ́ Ọlọ́run tí kò wá wa náà máa ń ṣe. Náfìlà lọ máa ń yàn ni, kùránì lọ máa ké ni, wáàsí lọ máa gbọ́ ni, wáàsí lọ máa ṣe ni. Gbogbo iṣẹ́ olóore tá a fi máa ń ráàánú gbà lọ́dọ̀ Ọlọ́run tí kò wá wa bá dúnrí mọ́, tí n bá kún tí mo fẹ́ gbà yín nímọ̀ràn èyí tẹ́ ẹ bá mú mọ́, yóò máa jẹ́ kí oore yín ó bù áyà lọ́dọ̀ Ọlọ́run lérí iṣẹ́ náà.
Wa khairun lakum min infaqi dhahab.
Kódà bẹ́ẹ̀ bá kówó yín jáde kẹ́ ẹ máa ná sójú ọ̀nà tọlọ́run, tẹ́ ẹ bá mú ìrántí tọlọ́run ọba mọ́, yóò máa fà yín gùn kẹfíkún ni.
Wa khairun lakum min an talqaw aduwwakum.
Ànábì ní in tí mò ń gbà yín nímọ̀ràn yìí, ọlọ́lá fún yín, ọdá fún yín ju kí ẹ pàdé àwọn ọ̀tá yín ká kódà lọ́wọ́, kẹ́yìn náà kódà lọ́wọ́, kẹ́ ẹ máa wá fi idà bẹ́ra yín lérí tọlọ́hun tànábì.
Sallallahu alayhi wa sallam. Fadribu a'naqahum. Fadribu a'naqakum.
Ó dojú ọ̀rọ̀ nípa àwọn sàhábà nítorí n tó ṣẹlẹ̀ nígbà ayé nì
Qalu bala.
tí wọ́n jìjà ẹ̀sìn tàdátàdá tídàtídà, litakuna kalimatullahi hiya al-ulya, nítorí kí Ìsìlámù lè kẹnu débi tó kẹnu dé lónìí.
Qala Allah. Hiya al-ulya.
Ànábì ní bí n bẹ́ẹ̀ bá mú àwọn nǹkan ní mọ́ iṣẹ́ oore yín tẹ̀ ń ṣe, ó bù áyà lọ́lá, ó bù áyà Níkẹ́ fún yín.
Qalu bala.
Àwọn sọ̀hábà ní ẹjẹ́ gbọ́ kí ni nǹkan náà. Ànábì ní ìmọ̀ rántí Ọlọ́run tọ́lọ́run ọba ní ká máa rántí tòun yìí.
Qala dhikrullah. Qala dhikrullah.
Kò sẹ́ni náà tí ó ní ìrántí Ọlọ́run ọba. Kódà bí èèyàn bá ní ìrántí Ọlọ́run ọba nínú ẹ̀mí, níjọ́ tó bá tẹ́ṣù bá fẹ́ ya àlùfáà ìdá lẹ́ẹ̀kan náà lẹ́mí òun mọ̀ sọ fún pé nítorí fẹ́ ṣe yìí ọ̀dà, òun náà máa bí rẹ̀ pé ń bá wa ṣe kinní yìí nísìnyí, Ọlọ́run rí mi. Lóòótọ́ bí tí mo wà yìí kò sẹ́dá ádámọ̀ kan tí ń wò mí, àmọ́ Ọlọ́run rí mi, ìpamọ́ fọlọ́run, yóò sì fi ilẹ̀ yọ padà sẹ́yìn. Kí ló mú padà sẹ́yìn yẹn? Ìrántí Ọlọ́run tí ń bẹ lẹ́mìí ẹ̀. Owó ẹni tó gbé owó rẹ̀ fún ẹ, bá ń gbówó yìí dání, ó bá dọ̀sẹ̀ tí ń bọ̀ wá, ọ̀sẹ̀ tí ń bọ̀ yìí pé ni wọ́n túfọ̀ rẹ̀ ń pọ́ jáde lọ, ó jáde kó nu ayé.
Allahu akbar. La ilaha illallah.
La hawla wala quwwata illa billah.
Illa billah.
Bọ́ ọ bá rántí Ọlọ́run wípé ibi tó ń tọ̀ ń lọ ni ìwọ náà lọ bẹ̀ ń jọ kan, kò ò ní dúpẹ́ fọlọ́run wípé alhamdulilayi owó yìí di tèmi. Ẹni tó fẹ́ bà tèèyàn jẹ́ nítorí àti ríṣẹ́ ọ̀pọ̀ lọ́dọ̀ wa púpọ̀ jù, a mọ̀ pietí ní ra wa nítorí àti fi gùnkè láì gbà wípé ojú ọ̀run tó ẹyẹ fò láì fapá kanra wa.
La ilaha illallah.
Èwo làbọ̀rọ̀ bá tẹnìkan jẹ́ kó o tó dépò gíga, wọn náà ó débi tó ń lọ. Bọ́ọ̀ bá ti já kàn, ẹni ó bá ní Ọlọ́run tó ní ìrántí Ọlọ́run nínú ẹ̀mí yóò máa mọ̀ wípé n tí mo fẹ́ ṣe yìí, Kì í ṣe ń tọ́ da, ẹ̀mí rẹ̀ ó dá padà mẹ́. Bẹ́ẹ̀ mi bá sì ti dá padà, yóò kó yọ níbi láabi ni. Yàtọ̀ sí ń pé òórí kìíní ní ṣe mọ́, Ọlọ́run tó ọ̀rán tí tó fi ṣe é mọ́ ni ó tún gbalada lérí ẹ̀. Ọmẹ́rí bọ́ níbi ọ̀ràn tó fẹ́ dá lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó wá ní ìrántí rẹ̀ lẹ́mi tí ò jẹ́ orí nǹkan náà ṣe, yóò tún san ẹ́ lẹ́san lérí ẹ̀ pé ọtẹ ìrántí tèmi Ọlọ́run ọba ó fi láabi lẹ̀.
La hawla wala quwwata.
Ọ̀rántí tèmi Ọlọ́run ò jẹ́ owó ọmọ òrukàn. Ọ̀rántí tèmi Ọlọ́run ọba ò jẹ́ owó rìbá. Ọ̀rántí tèmi Ọlọ́run ọba àdéhùn tí ń bẹ láàrin ìwọ ọmọlàkejì ọ̀jàmbá rẹ̀, ó tún gba aládá lérí ẹ̀. Bá Nábì wa Muhammad bó ti sọ fáwọn sọ̀hábà tó sì dojú ọ̀rọ̀ nìkan àwa náà nìní sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wá rí ká máa rántí Ọlọ́run gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé fúnra wa, a máa rántí Ọlọ́run nígbà tá a bá mẹ́nu ìdùnnú, yóò jẹ́ ká múra mọ́ ìdùnnú ní ṣíṣe, yóò jẹ́ ká múra mọ́ oore tá a ṣe tá a fi rí dùnnú ni, yóò sì jẹ́ ká mọ irú ohun tá a fi oore ní ṣe. Afáàmdùl Ghafar,
Na'am.
àìrántí Ọlọ́run ọba ní múyàn lọ Mákà bọ́ Mákàdé, yóò wá jẹ́ ọtí ní ó fi dúpẹ́ rẹ̀.
La ilaha illallah.
Kò rántí Ọlọ́run ní, tó bá rántí Ọlọ́run yóò máa wo fọ́tò gbogbo àwọn ààyè tó gbà lọ́hùn lóníranran, yóò máa wo ìfarakínlẹ̀ rẹ̀ lóníranran, yóò máa wo oníranran wàhálà tó ṣe lọ́hùn kó tó dín pọ̀ padà wálé.
Ọlọ́run.
Àìrántí Ọlọ́run ọba ní mú ní so ìwà àbàjẹ́ pọ̀ mọ́ ń tọ́lọ́run ọba ṣe lẹ́tọ̀ọ́ fún wa. Bá a bá rántí Ọlọ́run ni a mọ̀ bíra wa léèrè lérí gbogbo ohun tá a bá fẹ́ ṣe wípé in tí mo fẹ́ ṣe yìí ṣé bọ́ba mi ti pa mí láṣẹ rẹ̀ nìní. So a máa rántí Ọlọ́run nínú ìbànújẹ́, a sì máa rántí Ọlọ́run nínú ìdùnnú, a máa rántí Ọlọ́run nínú ìkẹ́, bẹ́ẹ̀ náà la máa rántí Ọlọ́run ọba nígbà tó bá fẹ́ rí sí ni. Àlàyé táwọn àfáà ṣe nípa fadhkuruni ni wípé ẹ máa rántí Ọlọ́run, ẹ máa tẹ̀lé tọlọ́run.
Adhkurkum.
Nígbà tẹ́ ẹ bá fẹ́ ṣe tọlọ́run, ẹ máa mọ̀ ń pọ́ Ọlọ́run ọba ni mo fẹ́ ṣe é fún. Ó fẹ́ ṣe sàárà fún yàn ni, mọ̀ ń pé mo fẹ́ ṣe sàárà yìí nítorí tọlọ́run. Rántí Ọlọ́run kó o fi ṣe sàárà náà. Ó fẹ́ kírun ni, má kírun ní kíkí pé wọ́n ní kákí náà la fi kí. Mọ̀ ń pọ́ ó fẹ́ kírun fún ọba tó dá ẹ, wá dà níyàn tọba àní náà kó o fi kírun náà, fi tọlọ́run sẹ́mi lérí gbogbo iṣẹ́ rere tó o bá fẹ́ ṣe. Béèyàn bá wà bẹ́ẹ̀ láyé, yóò máa rọ́ Ọlọ́run ọba ní gbogbo ìgbà tóun náà bá nídìí Ọlọ́run. Ọlọ́run ó sì máa rántí tiẹ̀ náà ní gbogbo náà.
Fadhkuruni mithla dhikra lakum inna hadha dhikra alu bainana inna hadha dhikra alu bainana.
Béèyàn bá rántí Ọlọ́run ọba nígbà nira, Ọlọ́run ó fòrè rántí tiẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Béèyàn bá sì ń rántí Ọlọ́run ọba nígbà dùnnú, Ọlọ́run ó rántí tiẹ̀ náà ń gbà nígbà tí ìnira bá dé wá bá. Gbogbo ohun tá a fẹ́ lò níbi ọ̀rọ̀ yìí fún gbogbo àwọn jàmáà wa ni wípé ìrántí Ọlọ́run ṣe kókó fún wa nínú ìgbésí ayé wa ní gbogbo àyíká ìta bá ń bẹ.
Ma sha Allahu.
À ń bẹ láwa nìkan ni, à ń bẹ láwùjọ èèyàn ni, ká máa rántí pé Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú wa, ká sì máa rántí wípé á padà pàdé Ọlọ́run ọba tó dá wa lẹ́sẹ̀ ògbèjì. Á jábọ̀ gbogbo ohun tá a gbélé ayé wa ṣe. A ṣe dáadáa ni, a ṣe ó kù díẹ̀ káàtó ni, à ń bèlè a lè dáa tán, a wà ní dáa tán yìí. Títọ́ Ọlọ́run bá ti ń bẹ lẹ́mìí wa lérí gbogbo ìgbésẹ̀ wa, á ràrùsọ, á sì sọ̀kalẹ̀ láyọ̀, á tẹ̀lé tọ́lọ́run ọba náà ni ó jẹ́ kí á ràrùsọ.
Insha Allah.
Ọ̀nà mẹ́ta, ọ̀kan náà àwọn ọ̀jọ̀gbọ́n onímímọ̀ ó ṣàlàyé fún wa nípa ìrántí Ọlọ́run ọba yìí. Òun tún wá pín sọ́nà mẹ́ta fún wa wípé ìrántí Ọlọ́run tó ń wí wípé ká máa rántí Ọlọ́run ọba yìí, ká máa rántí Ọlọ́run, ká máa rántí Ọlọ́run yìí, ó pín sí ọ̀nà mẹ́ta. Alákọ̀ọ́kọ́, ìmáa rántí Ọlọ́run pẹ̀lú àwọn orúkọ rẹ̀ àti àwọn ìròyìn rẹ̀ àti gbogbo àwọn nǹkan tọ́lọ́run ọba dá láwọn nǹkan ńláńlá, ká máa wò, ká fi máa rántí. Ibi tá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, ibi tá nàbí náà ti pinlẹ̀ nínú.
Sallallahu alayhi wa sallam.
Ànábì a máa jókòó púpọ̀ jù, a máa lọ dá inú rò, a máa dá wà lóhùn nìkan, yóò máa wo gbogbo àwọn ẹ̀dá Ọlọ́run, a máa wo sánmà, a máa wo ilẹ̀, a wo òòrùn ńgbà tó ti jáde, a wo òṣùpá ńgbà tó bá yọ, yóò máa wo gbogbo ẹ̀ mọ́ra wọn pé ah, Ọlọ́run ọba lágbára o. Gbogbo àwọn nǹkan wọn ni ìmọ̀ ń sún ẹ̀mí ìyàn lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba. Lẹ́yìn náà, tá a bá wá rántí Ọlọ́run pẹ̀lú àwọn orúkọ rẹ̀ àtàwọn òròyìn rẹ̀, ká sì máa pè é jáde lẹ́nu, Láwọn orúkọ tí ń jẹ́ Allahu Akbar, Ya Allah, Ya Rahman, Ya Rahim. Gbogbo àwọn orúkọ tí ń jẹ́ wọn ni láwọn orúkọ tó dáa tó dáa tó orúkọ Ọlọ́run ọba ń jẹ́, tó yẹ pé bá a bá fi ń pè é yóò máa dá wa lóhùn. Kéèyàn máa rántí Ọlọ́run kó sì máa fi àwọn orúkọ ní fi pè é. Kéèyàn máa sinmi ìmáa pe orúkọ Ọlọ́run ọba láhàn rẹ̀, lérí ahọ́n rẹ̀, nínú ẹnu ẹ̀ ní gbogbo ìgbà. La fi rán wa létí pẹ̀lú hadith tí a kà fúnra wa lẹ́ẹ̀kan. Bákan náà, nínú ìrántí Ọlọ́run pẹ̀lú gbogbo àwọn tọ́lọ́run ọba pa wá láṣẹ rẹ̀, gbogbo tọ́lọ́run pa wá láṣẹ rẹ̀ wípé ká tẹ̀lé, àti gbogbo tọ́lọ́run ọba kì wá ń lọ rẹ̀ pé ká má débẹ̀, ká máa rántí Ọlọ́run níbi àwọn aláwọn àní náà. Tá a bá rántí Ọlọ́run níbi àwọn ọkọ̀ tí ń jẹ́, tá à ń forúkọ náà pé yálà nítorí bùkátà kan ni àbí yálà nítorí ìdùnnú kan ni, ká máa fa àwọn orúkọ tí ń jẹ́ fi pé níbi ìrántí rẹ̀. Ìpóhun náà ló lè ṣe, tí ó bá ṣe kò sẹ́ni tí ó ṣe. Àkọ́kọ́ nìní. Ká máa rántí Ọlọ́run lára àwọn ara rẹ̀ tó dá tá a rí, lára àwọn èèmọ̀ rẹ̀ tá à ń fojú rí níjoojúmọ́, ìrántí Ọlọ́run kan lòun náà.
Naam.
Tó ẹlẹ́ẹ̀kejì inú ìrántí Ọlọ́run níbi àwọn òfin rẹ̀ tọ́lọ́run ọba ṣe fún wa pé eléyìí kò dáa, ká má dédìí ẹ̀, eléyìí ló dáa, òun ni kẹ́ ẹ tẹ̀lé, ń tá ń fẹ́ kẹ́ ẹ ṣe ni. Ká máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà tí ẹ̀mí àṣetọ́ni bá fẹ́ máa sún wa débi ntọ́lọ́run ọ̀fẹ́, ká máa dára wa padà ń pè ha yóò bí mi, kò fẹ́ ká ṣe é, ìròjú ẹ, ká pera padà sẹ́yìn. Ká máa rántí rẹ̀ lérí òfin tó bá pa wá. Òun ló ní ká ṣe tọlọ́hun, òun ló ní ká gbààwẹ̀ Ramadan, òun ló pa, kò ní sọ fún wa wípé ká ṣe nǹkan kan àfi kó fún wa ní ẹ̀san lérí nǹkan náà. A máa rántí Ọlọ́run lérí àwọn eléyìí ni. Ìjìnà sí ntọ́lọ́hun ọba ní àjìnà sí, ìtẹ̀lé tọlọ́hun lérí n tó pa wá láṣẹ rẹ̀, kò sẹ́ni tó lè rí ṣe àfẹni tí ń bá rántí Ọlọ́run ọba náà ní ó fi mọ̀ wípé Ọlọ́run ló pàṣẹ eléyìí, Ọlọ́run ló kìlọ̀ eléyìí.
Allahu akbar.
Abdul Gafari, béèyàn ọba rántí Ọlọ́run kò ní mọ̀ wípé n tóun fẹ́ ṣe yí ọ̀dà, kò tẹ́ ibi tá máa ti ń sọ fún, kò ní kàákún ná, kò ní kàákún, kò sì ní gbà wípé ọ̀rọ̀ Ọlọ́run ọba ni lódodo. Àmọ́ béèyàn bá lọ́lọ́run lára tí sì ń rántí Ọlọ́run ọba, tí ń bá ń gbọ́rọ̀ kan tí wọ́n sọ wípé Ọlọ́run ọba sọ báyìí nínú Al-Qur'an, Ànábì wa Muhammad kíkẹ́ àtọ́lá kó mọ́ lọ́bọ̀ ó sọ báyìí, ẹ rí i pé lẹ́ẹ̀kan náà yóò sọ ọ́ di lázìmí fún rẹ̀ pé báyìí bọ́lọ́run ti wí lòun ò mọ̀ ṣe.
Allahu akbar.
Báyìí tọ́lọ́run ní a mọ̀ ṣe yìí, òun ò ní dédé ẹ̀ mọ́. Kò wá sí ní tí ò ní jẹ́ ọ́ dédé ẹ̀ máa fi tí bá ń rántí Ọlọ́run ọba nínú ẹ̀mí ẹ̀ ní gbogbo ìgbà. Ìrántí Ọlọ́run ọba kan ní eléyìí nìna. Ìmọ̀ àwọn rántí méjèèjì, ká máa rántí Ọlọ́run lérí tí tọ́lọ́run ọba dá, ká máa dárúkọ rẹ̀, tí ń já sí wípé lérí ahọ́n àti nínú ọkàn.
Na'am.
Lérí ahọ́n wa ń tà ń wí jáde kó lẹ́nu nínú àwọn orúkọ tọ́lọ́run ọba ń jẹ́.
Na'am.
Àti nínú ọkàn wa ń tà ń fọkàn náà rò àti ń tà ń fọkàn náà rántí nípa Ọlọ́run ọba tó dá wa. Àlàyé yìí lọ̀kan nínú àwọn olùmọ̀ ni wọ́n ṣe fún wa nípa ìrántí Ọlọ́run ọba. Gbogbo jàmá wa, ìrántí Ọlọ́run lọ́lọ́run ọba ti torí rẹ̀ gbé Ànábì wa Muhammad dìde.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Ìrántí tọ́lọ́run ọba lọ́lọ́run ọba ti torí rẹ̀ sọ alukur'an kalẹ̀ fanabi wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wá sọ alukur'an náà kalẹ̀. Ọ̀hún àtúnwà ní kánábì máa ṣàlàyé kur'an ní fún wa, kó sì tún kọ́ wa ní bá ti máa ka alukur'an ní, nítorí kíni? Nítorí ìrántí.
Allahu akbar.
Èyí tí ò ní jẹ́ kí ẹ̀mí wa ó sílẹ̀ láti fi lọ dín tí ó mú wa da láì dá lọ́dọ̀ Ọlọ́run àbí da láì mórè lọ́dọ̀ ọba tó dá wa. Nítorí wípé ọba tó dá wa kò fẹ́ wa fẹ́ àìmóore, kò fẹ́ wa fẹ́ ń tí ọ̀dà ń tó bí Ọlọ́run ọba nújù láyé náà ní kéèyàn ya àìmóore sọ́lọ́run ọba tó dá, kéèyàn fi gbá boore Ọlọ́run ọba mọ́lẹ̀, kéèyàn gbé ẹ̀tọ́ Ọlọ́run ọba fún nǹkan tọ́lọ́run ọba dá. Ó bí Ọlọ́run ọba nújù. Ọlọ́run sì pariwo ẹ̀ pípọ̀ fún wa nínú Al-Qur'an. Ọlọ́run ṣe wá ní ẹrú tí ó máa rántí Ọlọ́run. Ọlọ́run ṣe wá ní ẹrú tí ó máa tẹ̀lé tọlọ́run ọba.
Àmín.
Ọlọ́run ṣe wá ní ẹrú tí tọlọ́run ọba yóò máa bẹ lẹ́mìí rẹ̀ ní gbogbo ìgbà.
Àmín ya Allahu.
Bá a bá ti ń mí lókè, tá a ń mí lọlẹ̀, títàná fúsù wa kò tí ì dáṣẹ́ dúró, ká máa rántí wípé ọba tó dá wa Ó sọ ànábì kalẹ̀ fún wa.
Àmín. Sallallahu
Lẹ́yìn ìgbà tó dá wa tán, ó sọ ànábì kalẹ̀ nítorí kátara ànábì ní ká fi mọ̀nà. Ó sì tún wá sọ alukur'ani kalẹ̀ tí ó máa jẹ́ ìwé ìmọ̀nà fún wa nínú ayé wa. Bá a bá ti ń wá rántí Ọlọ́run ọba nì náà, ọ̀rọ̀ wa yóò mọ lójútùú. Bá a bá rántí Ọlọ́run ọba nì, ọ̀rọ̀ wa yóò kún régé. Tá a bá rántí Ọlọ́run ọba, á mọ̀ ń tọ́tọ́ ní ń tá mọ̀ ṣe tá a fi rí ìkẹ́ Ọlọ́run, á mọ̀ ń tọ́tọ́ ní ń tá mọ̀ ṣe tá a fi rí àánú Ọlọ́run. Fadhkuruni adhkurukum washkuru li wala takfurun. Tá a bá rántí Ọlọ́run, ká sì jẹ́rú tí ó máa dúpẹ́ fún Ọlọ́run ọba náà. Gbólóhùn tó tẹ̀lé àyà yìí nínú Al-Qur'ani nìní wípé fadhkuruni, bẹ́ẹ̀ bá ti rántí èmi Ọlọ́run ọba nínú ìdùnnú, nínú ìrọ̀rùn, èmi náà ó máa rántí yín nígbà nira tí nira bá dé. Bẹ́ẹ̀ bá rántí mi nígbà ọ̀kan, èmi náà ó máa rántí yín nígbà èjì. Bẹ́ẹ̀ bá rántí mi nígbà tí èèyàn bà yín nú jẹ́, tẹ́ ẹ fọ̀rọ̀ lẹ̀ fọlọ́run, èmi náà ó máa rántí yín nígbà tí èèyàn bá ń dùn yín nínú, torí èmi náà ní padà máa ti àwọn èèyàn wá dùn yín nínú sí yín. So Ọlọ́run wa ní lẹ́yìn eléyìí ni washkuru li.
Washkuru li.
Lẹ́yìn ìgbà tó ti pè wá lọ síbi tí ò ní jẹ́ káṣà ìmoore fún Ọlọ́run ò fẹ́ rárá, wàláhì. Nígbà tó ti pè wá lọ síbi tí ò ní jẹ́ káṣà ìmoore, tí ò ní jẹ́ ká fi gbá boore Ọlọ́run ọba mọ́lẹ̀ lára ara wa, tọ́lọ́run pè wá lọ síbẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ fún wa wípé washkuru li, ẹ máa wá dúpẹ́, ẹ jẹ́ ẹrú tó mọpẹ́, ẹ má yà aláìmoore fọ́ba tó dá yín. Àìmoore fọ́ba ìmọ̀ mú ní hùwà tí ọ̀dà sí ọba Ọlọ́run ọba. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run wọn bá yìí tá a wí, Ọlọ́run fi sínú mizan hasanati. Kọ́lọ́run ọba kí ó bá wa lámójútó gbogbo ẹ̀yin jàmá wa ní ilé. Adójúkọ Ramadan èyí tá a bẹ̀rẹ̀ ní Ṣàbáàní yìí, kọ́lọ́run jẹ́ kí a bá délẹ̀ pẹ̀lú dáadáa. Ramadan náà, Ọlọ́run jẹ́ kí ó bá wa, Ọlọ́run má ṣe wá lẹ́ni àgbégbìn kílẹ̀ ọjọ́ náà tó mọ́. Bó bá bá wa tá a bá délẹ̀, Ọlọ́run má ṣe lópin Ramadan fún wa.
Àmín.
Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sunna TV, Ọlọ́run ní jẹ́ ó dàrú láyé àti láyé.
Àmín.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.